Tada, tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. My name is Arewa. I welcome once again to Social Media Court with Arewa, where we analyze, scrutinize, do gbeborun, amebo. As a matter of fact, I got a chieftaincy title, the chief chairwoman, chair lady of all the àwọn olófòfó amebo, àwọn amebo ṣọbọlé yọ̀ǹkẹ́ kí àdúgbò worldwide. Mo gbà wọ́ọ̀dù ẹ̀ torí pé Solo Makinde yìí náà ni amebo náà ni. That's my trademark anyway. Thank you once again for joining me. Don't forget, for any of your advert support or your donation or any gbebonu discussion whatsoever, I'm always available. Thank you once again for joining me. I appreciate every single one of you. And for those haters, I embrace you all. I love you all. Thank you once again. I'm kuku not you, mi ò jẹ́ mọ́ nǹkan kan. Thank you once again for joining me. Don't forget to patronize your baby girl, beautiful luxury, like the way women, àwọn women that appreciate their man, their husbands, boyfriend, sugar daddies, are ordering and ordering luxury, luxury polished lace, luxury wool materials and tailors for their husbands, surprising them. It's really beautiful. Appreciate your man. Make it, just surprise him and watch is going to happen. Like for real, for real. Like for real. A woman contacted me and said, "Ah, Arewa, about the way I presented this thing to my husband, do you know this man was literally very happy, like a tears rolled down, like a tears rolled down, that I am really happy." I like, it was an unexpected thing. He was very happy. This woman went out of the way to get the tailor of her husband, to get the measurement and everything. She bought polished lace, different two colors, and even bought luxury woods and everything. Like the man, okay, and mi ò kàn lè send any video mi, but my man was very happy. I saw a tears of joy in his because it was unexpected. It was literally very happy. And guess what, Arewa is taking me on vacation and the kids very soon. And I'm like, wow, that's a very good one. And she was like for real, little things like that really makes a man really fall in love with you more and more. There are a lot of things you can give to a man, but then going out of your way, presenting beautiful luxury at materials, design and everything to him, he really appreciated it. Like for real, for real, for real, for real. And don't forget to come and order your blend wigs for me. I deliver worldwide. The funniest thing is, kò sẹ́ni tó ra irun lọ́wọ́ mi tí ò padà wá to patronize me. That's the funniest thing, and I'm really grateful for every one of you that put food on my table. I really appreciate you guys. Thank you once again. Let's get into today's Amebo without wasting one of your time. And for the haters with the derogatory comment, mwah, mwah, but have you ever seen a nigga like me? Every girl wanna give me mwah. I give you mwah. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product or with my business. Ẹ wá ra irun o. It is not all of us that we have money to buy big big hair. Woman hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap human hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big human hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 weeks, to buy 4 weeks, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own Business. Ẹ wá patronize Arẹwà o, ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn orun àwa, gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big woman hair. Gbogbo wa, àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí, kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún, mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra, tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product, this is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá ra irun o, irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló ra irun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair, gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wò nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bo lẹ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. Quickly, based on this is trending at the moment. Other than that, I am not going to say anything because I don't really, even though Agbala Gabriel has been in the limelight based on social media and based on amebos and stuff that me, I particularly base my own job. Mi ò níṣẹ́ mi àfi gbéborùn àti amẹ̀bọ yìí náà ní nǹkan. Ẹni tí ti wà lórí social media, ó ti di gbéborùn fẹ́mi, ó ti di kàṣàmẹ̀bọ nínú ẹ̀ nítòótọ́, nítòótọ́. Yes, for real, I don't have any issue with Agbala Gabriel other than the fact that gbogbo ilẹ̀ àti ilé tó náà ń kọ́ fáwọn ènìyàn tọ́lọ́run ń lo àwọn, because kò ń ṣòwò ẹ̀. NGO is not his money. Now people donate all over the world for him, which is fine, and we really appreciate everybody that has done that so far. Now, at the end of the day, if you say you have an NGO and it's not being run with your own personal money, obviously you are going to have to do accountabilities for all the people that donate towards you. Now, because my own ₦1 is not part of the money that is being donated, I don't know if I have the right to request for that or not. Now, ìyẹn kò kàn mí based on what I just said. But ibi tẹ́mi ti only one thing tẹ́mi ò fi gbà tiẹ̀ lọ títí ni wípé it's just like kéèyàn ra, to me, he's doing business. You might not see it that way, which is fine. Iṣẹ́ Ọlọ́run ló ń ṣe lójú tiẹ̀, all well and good. Everybody pẹ̀lú opinion wọn. Mi ò ní kò ṣiṣẹ́ Ọlọ́run, mi ò ní kò ran àwọn èèyàn lọ́wọ́. It's helping people. Ọlọ́run ipasẹ̀ Ọlọ́run fi ran àwọn ènìyàn ní ọwọ́, which is fine. Okay, it is 100% fine. But my own only thing tẹ́mi ò fi gba tiẹ̀ lọ títí from the very first day is because to me it's like a business. One part, a business. The foundation to me is a business, which bí mi ṣe translate ẹ̀ lójú tèmi is gbogbo ilé tó ń kọ́ fáwọn èèyàn is inside Agbala Gabriel's estate. It's just like buying or owning. If you are into land business, you understand what I'm trying to say now. Buying maybe like 10 hectares or 20 hectares of land. In an hectare of land, you have many plots. I don't know how many plots is in 1 hectare. Okay, I don't know, but I'm sure one of you people that are listening will probably know about that. Now, bí kéèyàn ra hectares of land kó pẹ̀lẹ́ estate ẹ̀ kó wá, tó bá fẹ́ ṣoore fẹ́yọ̀, tó bá gbé wọn wá inú bẹ́ẹ̀ náà ló ti máa ra ilẹ̀ yẹn. Bóyá hectares, bóyá plot kan nínú hectares yẹn is 500,000. The money is going into his pocket. Do not forget, this estate where it's being built, gbogbo ilé tó ń kọ́ fáwọn ènìyàn is inside his estate. Like I'm buy like Arewa now, SMC buy like 5 hectares of land, call it SMC's Arewa's estate, and I bring people that need help, blah blah blah. People start donating in my, obviously hectares of land tí mo rà, mo fẹ́ tà ni, mo máa fi make owó ni, obviously. So mama, okay o, àwọn èèyàn donate 2 million àbí 5 million fẹ́ni yìí o, ilẹ̀ ta fẹ́ kọ́ fún o, half a plot, a plot 500,000. Ìyẹn àpò mi ló lọ because èmi ni mo ní ilẹ̀ tí mo tà, àpò mi nìyẹn lọ, number one. Number two, most of àwọn tó máa ṣiṣẹ́ ní ibẹ̀ are gonna be my own people, okay, because the money is being donated is coming into my own account, okay? So ilẹ̀ ta fẹ́ kọ́ ilé fún èèyàn fún inú estate mi tí mo ti ra hectares of land tí mo fẹ́ máa tà, avenue tí mo fẹ́ máa fi máa tà á nìyẹn fún àwọn ènìyàn. So obviously, bóyá hectares of land mi ò, bóyá a plot níbẹ̀, bóyá ₦1 million ní a plot ní ibẹ̀, or let me say maybe half a plot is ₦500,000. I don't need to go and start looking for buyers or advertising back and forth. I'm into an NGO, a philanthropist. I help people. People donate 10 million, 5 million for somebody. Okay o, okay o. Ilẹ̀ ta fẹ́ rà o, a máa ra half a plot fún wọn o. A máa fi kọ́ bóyá one bungalow àbí one duplex fún ẹni náà, bóyá two bedroom flat àbí three bedroom flat. Ìyẹn náà ti tó lórí half a plot. Half a plot yẹn 500,000. 500,000 yẹn, torí pé mi mò ń ta ilẹ̀, mi ò lè ra ilẹ̀ níbi ta, mi ò ẹni tí mo fẹ́ ṣe láàánú ò choose pé o side báyìí ni mo fẹ́ máa gbé, or side báyìí, or àwọn tó donate owó sọ wípé, ah, ẹni yìí o, ẹ jẹ́ ká lè ra ilẹ̀ fún ní side ibi báyìí. Kò sí yẹn nínú ẹ̀. Estate mi tí mo ti ní hectares of land, ibẹ̀ náà ni mo ti máa ra ilẹ̀ fún ẹni náà. So owó yẹn lásán, àpò mi ni ó ń lọ. That's an avenue for me to sell all the hectares of land that I bought that I want to sell to make money, because apart from being a pastor, he's also doing land business. Tó bá ra hectares of land yẹn, bóyá 10 hectares ó ra, for instance, bóyá ₦20 million, ó lè má tẹ̀sí sanwó fẹ́ni tó rà lọ́wọ́ ẹ̀ pé tí n bá ti ń tà, máa sanwó díẹ̀díẹ̀. So ó di pé bí mo ṣe fẹ́ tà á ní ìsinyìí, mo come up, I came up with a philanthropist, being a pastor, bring people that need help, people donate for them. Ó a fẹ́ a máa ra ilẹ̀ fún o, half a plot 500,000, òun leléyìí, ilẹ̀ tiẹ̀ leléyìí o. Àmọ́ máa ṣe paper, máa ṣe gbogbo òwe, máa gbé fún wọn. Mo ti ta half a plot nínú hectare. So from there, máa ma ta títí mo fi máa ta hectares of land. It is my estate. So that is Foundation, it's a business, okay? It's a business. Àwọn tó máa kọ́ ilé yẹn, tó máa ṣiṣẹ́ ń bẹ̀, èmi náà ni mo máa mú gbogbo wọn wá. Kò ń ṣe pé mo lọ rent wọn níta, kò ń ṣe pé mo sọ pé ok, àwọn tó fẹ́ de foundation ẹ bá bàbá ẹni lè fẹ́ gbà. Kò sí gbogbo yẹn. Gbogbo àwọn workers yẹn, èmi náà ni mo produce ẹ̀. Ó dàbí, ó mú mi rántí, let me digress a little bit. Ó mú mi rántí the time of kí ló ti ń pè, Ambode that ruled Lagos State, Governor Ambode. You know, Governor Ambode is one of his, not that Ambode did not work. Ambode worked. He did a lot of things. He did a lot of things. He worked. But the problem he had is what Yoruba called alátijẹ́ àbí àìmọ̀, no, someone that eats alone. Báwo ni Yorùbá ṣe máa ń sọ o? Like alájẹ àbí mi mọ bí mo ṣe fẹ́ sọ Yorùbá yẹn, bí pé someone that chops alone. O adánìkanjẹ, adánìkanjẹ. If you listen to Muyideen's statement very well, he made mention of something. Ó sọ̀rọ̀ kó sọ wípé àmọ́ ni alátijẹ àbí nìkan ni Gabriel. Ó sọ ìjìnlẹ̀ Yorùbá ọ̀rọ̀ méjì kan bí a mo máa rántí bí mo bá ṣe ń sọ̀rọ̀ yìí lọ, tó yẹ ká look into, tó yẹ ká béèrè. The man might have issues, probably mentally, but ó mọ̀ nǹkan tó ń ṣe. Kò ń ṣọmọ kékeré, ó ju Gabriel lọ. Gabriel is like in his 30th. This man is like 40. Ó jù lọ dáadáa, ó jù lọ bí ẹ̀gbọ́n ló ṣe máa jẹ́ sí in age wise. Yes, Ọlọ́run gbé ẹ sókè jùlọ, Ọlọ́run ti pàṣẹ ẹ fẹ́ fi ràn lọ́wọ́, all well and good. Now, so the part that decide that they can't choose where they want the land to be is another issue. It has to be in your estate. All the people you build for are in your estate. Where your personal residence is, obviously, where your church is, obviously, and all the people, if you have helped build for people like 20, 30, it's still in that same estate, Agbala Itura Estate, because that's your land that you bought that you're selling. Okay, that is how it is. Not that pé bóyá o lọ ralẹ̀ ní Olódó, o lọ wálẹ̀ pé ok, a máa try láti wá ilẹ̀ bí i 500,000 ká kọ́ fún àbí 1 million nínú owó tẹ̀ ti dá fún ẹni yìí o, a máa lọ wálẹ̀ fún wọn níbi báyìí, àbí ká béèrè lọ́wọ́ ẹni náà pé ibo lẹ fẹ́ kílẹ̀ yín wà àbí kíní kan kíní kan. Kò sí yẹn ń bẹ̀. Estate yẹn, òun ló máa tà, ló máa ìyẹn owó yẹn náà, àpò ẹ ló ń lọ. Àdánìkan jẹ, yeah, thank you. Àdánìkan jẹ ni ọ̀rọ̀ Yorùbá tí mo fẹ́ mú lò. Àdánìkan jẹ òun ló ṣe. Mo digress lọ padà sórí Ambode. Kò ṣe pé Ambode ò ṣe kankan ní Lagos State. Ambode worked. He did a lot of things. He was good. He was a good governor because he did lots of things, but he had one issue. Alánìkan àdánìkan jẹ was the issue that happened with Ambode. Ambode will give you, if you go for Ambode with a contract, ó máa award contract yẹn fún ẹ. Now, engineer ẹ, òun ló máa ń lò, because he created, I mean, he created an engineering company. So tó bá award contract fún ẹ, engineer company yẹ, his own company, engineering company tó dálẹ̀ ló láti lò láti execute contract tí Ambode bá fún ẹ. Tó bá award kankan fẹ́, bí ẹ fẹ́ paint ibìkan àbẹ fẹ́ ṣe, ẹ fẹ́ dọ̀dà síbì kan, ó ní company ó máa award contract yẹn, but company yẹn ni ó láti lò láti fi execute whatever contract tó bá gbé fún ẹ. Ó create another company àti ní PSP fún tún ìdọ̀tí. Ó create another one, ó fi ìyàwó ẹ̀ in charge. Ṣé ti understand bẹ́ẹ̀ yẹn? So nǹkan tí Yorùbá ń pè ní àdánìkan jẹ́, because inú contract tó bá award, ibẹ̀ náà ni ẹni tó fẹ́ ṣe contract ló ti máa rí tọ́rọ́kọ́bọ̀ láti fi feed family tiẹ̀. Ṣùgbọ́n tó bá award contract fún ẹ, tó yẹ kó lọ wá engineering company kan, tó jẹ́ pé bí engineering company yẹn, bí ẹ gbogbo breakdown tán fún ẹ, bóyá 10 million contract tán dẹ̀ award fún ẹ, bóyá 15 million, wàá fún lè díẹ̀ ni, wàá fún lè díẹ̀. That is how it is. Jẹ́ kí n jẹ òun ló láyé. Àdánìkan jẹ kò lè go far. Kò ṣe pé Ambode ò issue contract, ó issue contract fẹ́yàn, but àdánìkan jẹ́ ẹ̀ ló pọ̀.
Òun ló ṣe jẹ́ wípé àwọn tí wọ́n fẹ́ kó rerun, àwọn tí wọ́n fẹ́ kó rerun, wọ́n pọ̀ ju àwọn tó fẹ́ kó rerun lọ. Àwọn tó fẹ́ kó rerun ni àwọn tó gbà sí iṣẹ́ ní gbogbo companies tó create jọ. Àwọn yẹn ló fẹ́ kó rí because àwọn yẹn máa ríṣẹ́. Ṣùgbọ́n àwọn ènìyàn tí wọ́n fẹ́ kó rí lọ because wọn ò rí kankan jẹ nínú gbogbo contract tó gbé fún wọn, engineering company ẹ̀ ló máa lò, painter company ẹ̀ ló máa lò, company ẹ̀ tó ń dẹ̀ọ̀dà sí títì ló láti lò, gbogbo nǹkan tó láti lò láti fi execute any contract Ambode bá gbé fún ẹ. He has a company that is his own that you have to use. Else not, you are not, else not, that contract you cannot execute it. You have to use a specific, like he has to, he will make sure, he will tell you specifically nǹkan tó láti lò lélẹ̀. It is a must. So that was on top of the list, priority list of the problem that people had with Ambode. Kò ṣe pé Ambode ò issue contract out, he did, but àdánìkan jẹ́ ẹ̀, òun ló pa á. Àdánìkan jẹ́ ẹ̀, òun ló ṣe kíni, òun ni ó pa á. He just like, okay, he has a supermarket. Ah, mo ti gbàgbé orí supermarket yẹn. Ó ṣí supermarket yẹn sí, if you tó bá mọ Èkó dáadáa, if you know Shrine, the road, if you tó bá gba Agídìngbì, tó bá ti gba LTV 8, tó bá ti gba Agídìngbì, bẹ́ẹ̀ ni pé òun lọ Shrine, tó gba Agídìngbì, tó gba LTV 8 kọjá going down, ṣọmọ kó ó máa rí one traffic light kó tó wá yà sí ọ̀nà tó lọ sí Shrine yẹn. Ọ̀nà tó máa yà yẹn, there's a very big supermarket, a very big mall, like ó tóbi gan, ó fẹ́ẹ̀ tóbi tó ICM yẹn, Ìkẹjà City Mall tí Shoprite wà. Do you understand? So it's just like Ambode, being in the house, he has a caterer, a cooker, house help and stuff like that. If they need, oh, if house help, well, oh, oga, we need groceries and everything. Nǹkan bá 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 la need. Okay, ó yá, gbà. O máa láti lọ ra gbogbo nǹkan yẹn ní supermarket mall tí mo ní open yẹn, ibẹ̀ ló ní o láti lọ rà á. So basically, owó inú ilé ó ń padà sí inú ilé lápò ẹ̀. That was one of the most important issue that people had with Ambode, his party members and people of the public. Whatever you go to him for, he has a company that he has created. So everything is going to come back. Tó bá award any contract of 100 million, o máa lo contractor ẹ̀, o máa lo engineer ẹ̀, o máa lo eléyìí, o máa lo eléyìí. At the end of the day, owó yẹn náà, àpò ẹ̀ ló ń padà sí. Nídìí kínní iná dẹ̀ ni àwọn èèyàn ti ń rí tọ́rọ̀ kọ́bọ̀ tó fi ń bọ́ àwọn ẹbí wọn. So that was the àwọn tó bá pa, that is, I'm giving you the lowdown of what really went wrong with Ambode. Àdánìkan jẹ Ambode, òun ló ṣe, òun ni ó bring down Ambode. 20 years ago, 30 years ago, 20 years ago, tó máa sọ fún Ambode pé ó máa jẹ governor state kan, ó máa ní irọ́ ni. Ó máa ṣe kí ni? Ó máa ní irọ́ ni. No matter how you hate Tinubu reach, Tinubu ò kì í ṣe àdánìkanjẹ. As a matter of fact, gbogbo àwọn ènìyàn, if you call him a godfather, of course he is, but gbogbo àwọn èèyàn tó ń godfather, tó ń fi sípò, tó ń fi sí gbogbo ẹ̀, ọmọ káàárọ̀ òjíire ni gbogbo wọn. Kò ń ṣe pé bóyá Tinubu lọ́mọ ọmọ Haúsá ló ń fi sípò, àbó lọ́mọ ọmọ Ìgbò kó wá jẹ governor ilé, àbó lọ́mọ ọmọ kinní kan. Gbogbo ibi tẹ́ ẹ̀ bá sọ pé ó fáwọn èèyàn sí, òun ló ṣe, òun ló godfather ilé, òun ló ọmọ Yorùbá ní gbogbo àwọn tó fi síbẹ̀ yẹn. Ṣé kó wà káwọn yẹn náà ní sense kan ronú, àbí òun ló máa ṣe gbogbo ẹ̀ fún wọn? Ó ń ṣe adánìkanjẹ. Ká ní àdánìkanjẹ ni, òun ló máa ṣe gbogbo ẹ̀, but Ambode ló fẹ́ ṣe gbogbo ẹ̀. Nǹkan tí issue, at least àwọn PSP, àwọn company PSP yẹn tó ṣe kí ni, tó gbaṣẹ́ lẹ́wọ̀n wọn, tí tó create, tíyàwó ẹ̀ create another waste throwing àbí waste management kínní company, tó jẹ́ pé ìyẹn ló wá award contract Lagos State pé kọ́ máa kó dọ̀tí kiri fún. Ṣe ti understand? So gbogbo àwọn tó wà ní tó ń ṣe PSP tẹ́lẹ̀ yẹn, kò ń ṣe pé bóyá ó tiẹ̀ gbà wọ́n yẹn sí iṣẹ́ sí new company tíyàwó ẹ̀ open, tó open fún ìyàwó ẹ̀, wípé àwọn nìkan máa handle gbogbo ìdọ̀tí Lagos State. Kò ń ṣe pé wọ́n gbà àwọn yẹn síṣẹ́. Gbogbo àwọn, ká ní pé 1,000 people ló ń ṣẹ́ ní PSP, Would they vote for him to rerun? They would not, because when he was, ó gbaṣẹ́ lọ́nu wọn, ó create, àbí gbogbo àwọn tó head PSP, will they vote for him to rerun? They wouldn't, because ó gbaṣẹ́ lọ́wọ́ wọn. They wouldn't. Do you understand? They wouldn't. So àdánìkan jẹ́ ńgbà míì, ó máa ń ṣe kí ni, ó lè ti máa ṣe gbogbo nǹkan ní dáadáa, kó jẹ́ pé àṣìṣe kan òun ló máa bring it down. Ìwà wa ọmọ káàárọ̀ òjíire nìyẹn, àníyàn lọ́wọ́ dáadáa, ànírò pé ẹni rẹ̀ ti ṣe dáadáa o, mistake kan ó máa bring it down. Òun ló ti jẹ́ pé gbogbo àwọn tó bá ń ṣe àánú, tó bá ń ṣe àánú, tó bá nǹkan tó bá ti mú ẹ gbé jókòó jókòó sórí àánú tó ń ṣe yẹn, tó wá jókòó tì, ọ̀gbẹ́ni, ó máa jẹ̀bi bọ́ ọbẹ̀ ni, torí wọ́n máa gbọ́ pé kí ló wá ṣe tẹ́nìkan ò ṣe rí. Nǹkan tó máa gbọ́ nìyẹn. Ìgbà tójú ń pọ́n wọn tó ń ṣe gbá, wọn ò ní rántí yẹn. Wàá máa gbọ́ kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí. Nítòótọ́ dẹ̀dẹ̀, kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí lòun máa gbọ́. Wọ́n á ti gbà wípé ìwọ lọ́lọ́run ló ní sábàbí. Wọ́n á ti gbà wípé ibi téèyàn ti ń jẹ, ibi téèyàn ti ń ṣe nìyàn ti ń jẹ. Àjẹjù ni ò dáa, àjẹjù ni ò ṣe kí ni, òun ni kò já. Irú house help wa ń bọ̀dé tó jẹ́ wípé ibi tó ti fẹ́ lọ ra groceries lòun náà máa ti rí tọ́rọ́ kọ́bọ̀ gain sápò ẹ̀, which is ibi tó bá ti ń ṣe lè tún máa jẹ náà. Bọ̀gbà tó bá ní pé o láti lọ rà á ní supermarket mall tó ń open, tó dẹ̀ ti mọ gbogbo iye tó ń ta gbogbo nǹkan bẹ̀ jọ̀ṣọ́, fẹ́ rí ₦1 gain lórí ẹ̀, ò lè rí, you ò lè rí. Àbí wo tó gba contract lọ́wọ́ ẹ̀, tó ní kó lo ẹnjì, tó dẹ̀ mọ ètò engineer ẹ̀ ṣáàjì, because òun ló ní company engineer tó lò, ṣó máa rówó jẹ́, ó máa rówó ń bẹ̀? Ò lè rí. So àdánìkan jẹ́ òun ni downfall Ambode. That was his downfall. That was literally his downfall. And that is, I don't know why I digress to that. I don't know how that is. I don't know how that is compared to Agbala Itura's issue in Agbala, Pastor Agbala Gabriel. I don't know why, but I don't know. Maybe you can find. I don't know. My mind just went there. So back to Agbala Gabriel and Muyideen issue. From day one, I wouldn't lie. I like I don't follow. I don't know when he helped him. I don't know when he built the house. I don't know about the story. Okay, I just see that it is trending, blah blah blah. And the guy, they saw him, is this, is that, one call it from blah blah blah. He said something, yeah, fine. And I'm looking at his wife. Most of the issue Tony is his wife. If you look at his wedding day, he was not happy. I don't know bóyá Gabriel àbí inú ìjọ ẹ̀ náà ti wá obìnrin yẹn fún níyàwó, kò yé mi, àbọ̀ òun ló mú wá láti ìta pé ní tí mo fẹ́ fẹ́ lélẹ̀. I don't understand how they met. Obviously they met in that place. Probably she was a member of that church. So tó bá máa níyàwó náà, obviously ìyàwó ibẹ̀ náà ló yẹ kán fẹ́ fún. The problem is, ṣó tẹ́ lọ́rùn? Ṣé nǹkan tó wù ú nìyẹn, àbí wọ́n force ẹ̀ pé ẹni tó láti fẹ́ lélẹ̀, nítorí pé wọ́n ti ṣe é lóore, kò lè sọ no? There are a lot of things tó máa ní kó ṣe àbí tó máa ṣe gbá tí kò ní lè sọ no, nítorí wípé wọ́n ti ṣe oore fún, kò ní lè sọ no. Ibi tí gbogbo ọ̀rọ̀ yìí ti wá bàjẹ́ ni wípé nínà tí Àgbàlá Gabriel tó nà Muyideen, ibẹ̀ ni gbogbo ọ̀rọ̀ ti bàjẹ́. Àgbàlá Gabriel, you've done wonderfully. I'm suspecting Muyideen's wife is either she wants to sleep with Agbala Gabriel or she has or they've already done that. I don't know 100%. Gabriel might not have the mind for that, but I think the wife married Muyideen because of Pastor Agbala Gabriel. Ẹ jẹ́ ká tú, I mean, nobody is a kid here now. Ta ni kò sí baby inú wa? The reason why that woman married Muyideen is because of Pastor Agbala Gabriel, not because she loves him. Hell no. She married him. Just, and that was the mistake. If you let me digress a little bit to the issue of Davido's, one of Davido's guy, that guy that married one girl that said he was a virgin, blah, blah, blah. You know, I said that the only reason why that lady married that guy was because of Davido.
Thinking he was she was gonna be hanging out. The guy is always hanging out with Davido anywhere he goes, Davido, because he works for Davido. And Davido's woman, Chioma, is always with them and everything. She think pé tóun bá fẹ́ bọ̀bọ̀ yẹn náà, òun náà máa cruise pẹ̀lú Davido gbogbo ibi tí Davido tó bọ̀bọ̀ yẹn ń tẹ̀lé Davido lọ́tọ́jọ́ máa òun máa tẹ̀lé bọ̀bọ̀ yẹn náà gẹ́gẹ́ bí Chioma ṣe ń tẹ̀lé Davido back and forth. So that one too marry that guy because of Davido, misplaced priority, not because of love. Muyideen's wife only married, agreed to marry Muyideen because of Pastor Agbala Gabriel. That's the basic fact, unless tẹ́ bá fẹ́ parọ́ lókun. Bóyá ó fẹ́ jẹ́ kí òun náà máa dó Gabriel ni o, àbọ̀n tẹ̀ ti dóra wọn rí gan ni o. I mean, kò tó máa ti dóra wọn rí àbí tó máa dóra wọn lọ́wọ́ wà láì kò sí big deal inú ẹ̀, ó máa ṣẹlẹ̀ dáadáa. Àbí a máa sọ pé kò ṣẹlẹ̀ rí ni? Ṣó nìkan tó ṣẹlẹ̀ ní ojú ayé tí ò ti ṣẹlẹ̀ rí ni? Ó ti ṣẹlẹ̀ rí náà. She imagine her opening your mouth and be saying wọ́n ń bá a wí ni. Odidi ọkọ ẹ, olówó orí ẹ tó ní òfẹ́, tó o nífẹ̀ẹ́, tó o ṣègbéyàwó, tó o gba ẹ̀kọ́ òrùka, tó o ṣe gbogbo ẹ̀, tó wá ń da dùbúlẹ̀ tẹ́ni tó jẹ́ pé ẹni tó jẹ́ pé àbúrò ẹ̀ ìfà ó lè lábúrò bíi méjì mẹ́ta. Muyideen ò kì í ṣe ẹgbẹ́ Gabriel torí pé Ọlọ́run gbé Gabriel dìde ni. How old is Gabriel? How old is Muyideen? A man of 40 years. Ọmọ 30 or 29 years wọ́n ń da dùbúlẹ̀, wọ́n ń kó pankẹ́rẹ́ sí ní ara pẹ̀lú kí gbogbo ẹ̀jẹ̀ wá lé. Ìwọ ìyàwó wá lanu pé wọ́n ń bá wí ni. You are supporting Gabriel. Bí Gabriel ṣe la níwájú ìyàwó ẹ̀, Gabriel kó odidi àgbàlagbà, odidi baálé ilé, odidi baálé ilé tó ní òun ràn lọ́wọ́, whatever, odidi baálé káàtì pé òun ràn lọ́wọ́, òun ràn lọ́wọ́, don't throw that in the, kò ń ṣòwò ẹ̀. Ó wá da dùbúlẹ̀ lójú ìyàwó ẹ̀, ó wá ń fún ní pankẹ́rẹ́. Àwọn èèyàn wá ń gbé pankẹ́rẹ́, wọ́n dẹ̀ ń nà án. Odidi àgbàlagbà baálé ilé, géńdé ilé, ṣé o lè ná ọmọ tiẹ̀ bẹ́ẹ̀? Ibi tó ti bá gbogbo ọ̀rọ̀ jẹ́ nìyẹn. Ìyàwó yẹn náà, Muyideen ò tí ì níyàwó kan, eléyìí ò kì í ṣe ìyàwó eléyìí. Pastor Gabriel eléyìí wà lọ ọbẹ̀. Pastor Gabriel eléyìí fẹ́ máa dó ló fẹ́ fẹ́. Ipò wà ń bẹ̀ yẹn torí Pastor Gabriel ni. Kò nífẹ̀ẹ́ Muyideen láti bí ìsàn wà láì kò nífẹ̀ẹ́. Ẹja sọ tòótọ́, kò nífẹ̀ẹ́ láti bí sọ̀hún. Bí wọ́n dẹ̀ fẹ́ ẹ fún, wọ́n fẹ́ ẹ fún Muyideen ni. Pastor Gabriel, mo feel pé on the ground ló fẹ́ lady yìí fún Muyideen. Má worry, fẹ́, má worry, máa ta ṣe mọ́ máa dóra wa ṣàfẹ́. Ẹ má kọ́rọ̀ mi dànù, opinion lèmi ń ṣe o. It might be true, it might not, but based on ilé ayé ta we are in the 21st century, it is not it it is a normal thing. Like it has become like a normality, even though it's very bad, but that's the fact. Ibi tá a bára wa dé nìyẹn. This woman married this guy because of Pastor Gabriel. That's it. Opening your mouth to be saying yẹn wọ́n bá wí ni. Are you kidding me? How will the family of Muyideen be outside? Because he's poor, because he is how he is, because Ọlọ́run wá gbé wọ Gabriel síbi tó wà yẹn, ó wá feel pé o ní right. Odidi baálé ilé àgbàlagbà tó jú ẹ lọ, tó jú ẹ lọ, ó wá da dọ̀bálẹ̀, ó wá ń fún ní pankẹ́rẹ́. Má nìyẹn. Muyideen ṣí ara ẹ̀, ẹ wo gbogbo ẹ̀yìn ẹ̀, wọ́n ti fi pankẹ́rẹ́ ba gbogbo ẹ̀yìn ẹ̀ jẹ́. Unto say pé people donate money, you help am, you build house, you marry wife, give am. Unto say like that, unto say e dey play Baba Ijebu. No be say pé e go kill person o. Unto say he was gambling with Baba Ijebu, which you don't even have the concrete evidence anyway. Unto say this, unto say that, unto say he wants to be making decision in his house, unto say his wife is always running to you in any little misunderstanding and you're always at the back of his wife. Like, are you kidding me? And that seems to be a normal thing. And the wife is opening her mouth say wọ́n bá wí ni. Odidi géńdé ọkùnrin báyìí ló ń là ni wọ́n lẹ̀ mọ́lẹ̀. Security no bàbá tó Gabriel náà tún bọ́ta, ó tún gbégbá. And then ẹjọ́ kéré tẹ̀ ń pè ń Gabriel ní bàbá, báwo ló ṣe jẹ́ bàbá? This guy is just, he's 29, 30 years, and the fact that I even calling him daddy, baba, and he's not even against it, like, I don't understand. Like, for real, like, I don't understand. It's just like someone tí mo mọ̀ wípé ó jù mí lọ kó máa pè mí ní màmá, èmi fúnra mi máa ah ah Ẹ má pè mí màmá o. Ẹ màmá bíi ti bọ̀wọ̀ ẹ jọ̀ọ́ o. Nítorí pé Ọlọ́run gbé mi sí ipò kan tó tí dé does not mean pé kó wá sọ mí di, kó máa pè mí ní màmá, kó máa pè mí ní daddy. Kí ló ń jẹ́ daddy? No, call him pastor. Pastor tó má ti yẹ pé pastor ló ń pè kó bá. Èwo ni daddy? Èwo ni kí? Like, èwo ni bàbá? Èwo ni daddy? Like, why are they calling you that? Because pé o kọ́lé fún wọn. It's not your money, for crying out loud. It's not your money. It's not your capital. Ìwọ kọ́ ló ṣe wọ́n lóore. It is the general public ló yẹ kán fún respect yẹn, kò kí ń ṣe ìwọ Àgbàlá Gabriel. Ọlọ́run lò ẹ́ as a means ni, and that does not mean you should not carry chair and sit down on it pé ṣèbọ́ Ọlọ́run ló lò mí fún ẹ. Tí yẹ pé Ọlọ́run ò lò mí fún ẹ, you are a nobody. Ilé ayé ò máa lọ tán yẹn, àbí Yorùbá kọ́ ni? Ṣé dà Yorùbá wá ṣe gbè ni? Ṣé Yorùbá di nǹkan tó dùn jù láti ṣe tó bá tíyàn bá fẹ́ ṣe Yorùbá lóore ni pé kò ṣe, kò dẹ̀ ṣe kí ni, kò gbójú bẹ̀, kò pa, kò má tiẹ̀ rántí pé ò ṣe oore fẹ́ni náà, kò má tiẹ̀ rántí. Nǹkan tó ń pè pé èèyàn ṣe oore nìyẹn. Bí kò tó bá ṣe oore nílẹ̀ káàárọ̀ òjíire, tó wá gbéṣẹ́ tó jókòó tì í, ó máa jẹ̀bi bọ̀ ọbẹ̀ ni, torí mistake ẹ̀yẹ kan péré tó bá ṣe, wàá máa gbọ́ kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí. Àní nǹkan táwọn èèyàn ń sọ nìyẹn pé kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí. After all, owó ẹ̀kọ́. You are just a means. You were just used, and you call yourself a man of God. You being used should not get into your head. You should not even claim that. You should not even acknowledge that pé Ọlọ́run lò fún ẹ, because you should know better that Ọlọ́run can lo anybody. It might not be you, it might be anybody ni Ọlọ́run lè lò. So because you are being used does not mean you should now grow arrogance and sit on it and like nobody like you. Ẹni tó bá ti ń rò pé kò sí irú òun, ọ̀gbẹ́ni, irú ẹ̀ pọ̀ gan-an. Ẹ̀tẹ́ lẹni náà máa ń bá bọ̀ ọbẹ̀. Ọlọ́run ti lò fún different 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 people, but òun gbàgbé nǹkan kan, kò kì í ṣe owó ẹ̀. It is not your hard earned money. It is not your sweat. Pastor Agbala Gabriel, it is not your sweat. It is not your hard earned money. Matter of fact, it is, if anybody is going to even give kudos, it is social media, because without social media, you cannot achieve anything. Nobody will know you. You cannot only achieve anything. You cannot achieve anything. Being used for someone does not give you the right to now a whole man, a whole ọkọ ilé dádùbúlẹ̀ kó máa kó pankẹ́rẹ́ fún, and your excuse is because pé ó ń ta tẹ́tẹ́. Are you like for real? Like the whole thing is just so messy. I don't want to know the help you've helped him. I don't want to know, because all those things are not, for me, I don't know about you, it's irrelevant, because it is not your sweat, nor is it your hard-earned money that you use. So that's the reason why I'm not really that keen that pé àwọn ló help ẹ. No, it's not his money. If it is because the issue is the capital. It is not his capital. It is not his sweat, nor his money. It is people's money. You use people's money, not your money. Okay? Ìwọ ló gbéyàwó ló fẹ́ fún. Ẹ lọ wo fídíò ìjọ gbéyàwó. This guy was not really that happy. The question is, where are his family? Where are his family? Ó kọ́lé fẹ́yàn, ṣe gbogbo, ó yẹ kó gbé ìwé fún wọn, kó má tẹ̀ rántí pé wọ́n exist. But it is your estate, because that's a business on the ground for you. This is literally very wrong. And that woman kan lọ divorce ẹ, ìyẹn ò kí ń ṣe ìyàwó. That lady is not a wife. That lady is with Muyideen because of that house, because of Pastor Gabriel, not because of the love. Mm-mm. Capital, not because of the love. Look at that man's body. Look at his back. Oṣoore, ojókòó tì í. Máa sáà, ó máa dìbì mú ẹ lọ́wọ́. Nínà tó bẹ̀rẹ̀ sí ní nà yẹn, tó bá tẹ̀ gbọ́ pé àwọn èèyàn security ní ó yẹ kó bá gbogbo sí ìfẹ́, ó yẹ kó sack gbogbo wọn ni. Kí lẹ̀ míì ó dídí àgbàlagbà lẹ́ wá nà lẹ́ ń fi pankẹ́rẹ́ máa nà. Wèrè tó ya wèrè gan sí títì tó ṣe gbogbo ẹ̀gbọ́n mi ò rò pé wọ́n kó wọn tán bẹ̀rẹ̀ sí ní fi pankẹ́rẹ́ máa dára sí wọn lára.
Abẹ́ ti gbègbè ayé kí lorúkọ kíní tó issue tó ṣẹlẹ̀ ní mosque kan ní Ìbàdàn tí wọ́n ń sọ àwọn ọmọ yẹn ní chain lẹ́sẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀. We all spoke about it then that it is totally wrong. That is inhuman, totally inhuman. Even if you are his benefactor, I don't think you have the right to de-inhuman someone, a matured man that is older than you, married like that in front of the wife, and the wife, the afọ́fúngbẹ́mu wife is saying pé wọ́n ń bá a wí ni. Look at her, she's crying, she does not want to go. Lọ jókòó kó lọ jẹ ilé yẹn bó ṣe jẹ́ pé ìyáálé yẹn ló ń jẹ. You are there because of Pastor Gabriel, so hold your Gabriel. Oore tó bá ti di kọ́ máa fi pankẹ́rẹ́ máa dára síyàn lára, ìyẹn gàtà sí bíi díẹ̀ o. Èé o, ó gàtà sí bí o. It's a disgrace. You literally make this man feel less of a man or make it look as if he's not man enough. A full grown matured man, ò ń gbé kankẹ́rẹ́ òfin nà bọ́lá aṣọ owó gbogbo ara ẹ̀. Abeg, let's go, let's move on. Hello guys, hello guys, hello guys, welcome once again. Come and buy, come and buy. Where are all my daddies in the house? Where are all my men in the house? Or my mommies in the house? These are beautiful materials for men. I have style, style info, different styles that they can buy the materials. It's 100% wool, 100% wool. Okay, àwọn aṣọ ọkùnrin, material for men, 100% wools that I have different different style that I can even show you when you buy it, that you can use it to sew this style, you can use it to sew that style. I have different styles that you can choose for. You can buy for your men. Ẹ̀yin mummy, buy beautiful wool material for your men, eh? And sew them. I have a very good tailor that I will introduce you to that will sew it to you, that will sew it for you like perfectly. That this is the tailor that celebrities use. Oh, no joking, no, this is no joke, so no fugazi. Oh, and the materials are not expensive. Honestly, they are not. Look at this style, they are not expensive. We can buy for your husband, you know, for you, you can buy for your husband, your son. You can buy for your son as well. You can buy for your husband, mommies and daddies. Look at these beautiful materials. It was style eléyìí. Now look at this style. Look at this beautiful style. I have a standby tailor that will sew it for you exactly, perfectly. New beautiful, beautiful materials, beautiful materials, wool materials, not fake or wool, original one. Oh, honestly, look at e-money. Look at e-money now. Look at e-money tí mo tà fún. Look at e-money. Look at the style he uses on to beautiful design. That is what all these big men and big celebrities, that is what they wear, including Wasiu Ayinde too. Look at beautiful wool materials. I have a lot of style, different style info that I can show you so that you can choose what to sew it with, so that you can choose styles for, because some of you will say, "Amike, mi ò mọ style, I don't know the style to sew with it." I have styles that I will send to you that you can choose from. Beautiful wool materials. So buy for your husband. Men, ó yẹ bọ́ síbí o. Àwọn aṣọ ọkùnrin lélẹ́yìí, àwọn materials fáwọn ọkùnrin, fáwọn big boys, for big boys, so big men, big boys and big men, big men o. Honestly speaking, aṣọ tẹ máa gbé men, aṣọ tẹ máa gbé sára tó máa ọmọ máa jí yín wò ni. Big boys materials làwọn ilé òye o. Tẹ́ bá mọ style tẹ máa fi rán mọ́ style apá tí máa fún yín tẹ máa choose ní nínú ẹ̀. Buy for your husband, buy different different different, different color, different wood, different design, like 5 or 10, and sew it for your husband. And just sew it for your husband. Surprise. Oh, honestly, that man will love you for the rest of his life. Honestly speaking, this is wool materials that big boys, this is exclusive big boys material. So èmi mò ń já yín sí o, and it is very cheap, not too expensive. And yes, I have a standby tailor, 100% standby tailor, 100% standby tailor with rest of mind o, that will give rest of mind o.
100%. You guys know me now. I will not bring anything that I cannot stand, that I cannot defend to you guys to come and buy. Come and buy, yo, please. So come and buy mò ń tà o. Come and buy beautiful, beautiful materials for your husband. I have lace. I have different, different lace, Swiss lace for men. Swiss lace that is made in Austria for men, exclusively for men. Oh, Swiss lace. We all know that Swiss lace is for men. Beautiful designs, beautiful one that all these celebrities, men that they wear. That is what I sell. Honestly, mobile. I went to sources for you guys. So as you guys, as women are buying jewelries, you can also buy materials and so for your husband as well. Present it to him. Present this to him. Surprise him and watch how that man will react to you. I supply and I deliver worldwide. Wholesales is also available too. I deliver worldwide once again.